Ọwọ́ òfo làwọn aṣojú tí wọ́n rán lọ sí orílẹ̀-èdè Niger bá dé padà. Báwọn aṣojú orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà tí wọ́n wà lábẹ́ umbrella Economic Community of West African States, ECOWAS, ṣe lọ sílẹ̀ olómìnira Niger, bẹ́ẹ̀ náà ni wọ́n padà dé lọ́wọ́ òfo. Wọ́n lọ síbẹ̀ láti lọ ṣèpàdé pẹ̀lú olórí àwọn ológun tó dìtẹ̀ gbàjọba níbẹ̀ àti olórí orílẹ̀-èdè tí wọ́n lé kúrò nípò, Ààrẹ Muhammadu Bazoum. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n kalẹ̀ sí ìlú Niamey tí í ṣe olú ìlú orílẹ̀-èdè náà, ṣùgbọ́n tí wọn kò láǹfààní láti sùn gẹ́gẹ́ bí wọ́n ṣe ti gbà á lérò nígbà tí ẹ̀kọ́ kò ti fojú mímu hàn. Olórí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan láyé ìjọba ológun, Abdulsalami Abubakar, tó kó àwọn èèyàn náà sòdí lọ sí Niger, kò sun oorun ọjọ́ kan níbẹ̀ nítorí Abdulrahman Tiani tí í ṣe olórí àwọn ológun tó wà lórí àlééfà báyìí àti Mohamed Bazoum tó jẹ́ ààrẹ alágbádá tí wọn kò rí bá sọ̀rọ̀ tí wọ́n sì jókòó àjọsọ. Ààrẹ Tinubu tó wà nípò olórí ECOWAS báyìí ti kọ́kọ́ pàṣẹ lọ́jọ́ Àìkú Sunday 30 ọjọ́ oṣù keje pé káwọn ọmọ ogun rí i dájú pé àwọn dá Bazoum padà sípò ààrẹ tó wà láàrin ọ̀sẹ̀ kan péré, ṣùgbọ́n tó jẹ́ pé tìjàtìjà lọ́kàn lára àwọn ọmọ ogun tí wọ́n dìtẹ̀ gbàjọba náà fi fèsì nínú àtẹ̀jáde tí wọ́n kà sétí gbogbo ìlú wọn lórí ìkànnì tẹlifíṣàn ilẹ̀ Niger lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹjọ yìí. Wọ́n ní káwọn ikọ̀ ECOWAS má dán an wò pé àwọn yóò fi ọmọ ogun kojú àwọn, nítorí ọ̀rọ̀ náà yóò lágbára, yóò sì la ogun lọ. Wọ́n ní ìbínú yòówù tàbí gbígbèrò láti wáá fi ìkanra kógun ja ilẹ̀ Niger lábẹ́ ìjọba ológun yìí kò ní rọrùn o, nítorí lójú ẹsẹ̀ láìròtẹ́lẹ̀ ni wọn yóò rí ọwọ́jà àwọn ọmọ ogun ilẹ̀ Niger lọ́dọ̀ orílẹ̀-èdè yòówù láàrin àwọn tí wọ́n parapọ̀ ọ̀hún. Ṣá àwọn aṣojú tí wọ́n lọ sí ibẹ̀ wọ́n ti darí padà wá sílé, ṣùgbọ́n bí wọ́n ṣe lọ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bọ̀ lọ́wọ́ òfo. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.